Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all for watching. Till we see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ní ẹ ẹnìkan sáré wá, kí ni madam yẹn sọ lórí àwọn legal team, kíní kan kíní kan ṣe rí kọ́ńjọ kan jẹ́ ká máa farabalẹ̀, ká máa máa sáré tag ara wa lórí ká máa sáré máa attack ara wa.
All right.
Ó máa ń in fact, kò ń ṣe gbogbo wa la rí ara gba gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Èyí tó ó tún jẹ́ nǹkan tèmi náà tún fẹ́ sọ, kán jọ kán máa ṣe sùúrù fún ká máa ṣe fúnra wa.
All right. Thank you. Onílòyà, ẹ sọ̀rọ̀.
Please power tap, power tap and gift the host.
It's always on Opposite side.
They are flagging.
Mr. Lati, she's always on opposite side. Wọ́n ní opposite side ló máa wà.
Lady B ló lọ
Ṣe rí ṣe ti rí bẹ́ẹ̀ yẹn. Èmi opposite side.
Best friend wọn nìyẹn, Lady B, best friend wọn nìyẹn.
Èmi opposite side.
Ok, ṣé ṣáwọn àti lè rí bí tó ń sọ lélẹ̀?
Bẹ́ẹ̀ ni, òun nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Lady B ò dẹ̀ wá aṣọ oníjọ̀gbọ̀n.
Ọ̀rẹ́ yín online nìyẹn o, ọ̀rẹ́ yín online nìyẹn o, àti mọ̀rẹ́ yín lè nù.
So in fact, ní ọjọ́ tí ó ń sọ, ẹnìkan láti bá sọ pé láti day one tóun ti máa rí Sandra 2000 yìí, òun ò gbọ́ kó sọ anything opposite rí, kò wọ́n ò fún ní chance kẹ́ni ẹ tiẹ̀ sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, jẹ́ n gbé èèyàn wọlé.
So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra wa, kán jọ̀ọ́ ká máa farabalẹ̀, ká máa gbọ́, ká máa sáré attack. Ẹ jọ̀ọ́, káwọn host kan tó máa fi
Ìwọ ló farabalẹ̀ bá wa níbẹ̀ ń jọ yẹn, ṣó ti gbọ́? Ìwọ ló farabalẹ̀ bá wa níbẹ̀. Ó ṣe máa kàn sáré wọlé tó máa da ohun tá à ń sọ lọ́wọ́ rú, tó máa wá ẹ rojọ́ mi níbì kan, ẹ dé platform mi, ẹ máa wá ojú re, ẹ fẹ́ dá wàhálà sílẹ̀. What is all this? Ó ń dúró de ẹjọ́ tó máa dé, èmi náà retí ọjọ́ yẹn. Ọjọ́ yẹn dín kan lẹ́nu.
Mọ́mí ó yọ lọ́wọ́ níjọ́ tẹ́ máa dé, mọ́mí ó yọ
Ọjọ́ yẹn ó dín kan lẹ́nu.
Pé mo ti dé o, kí ló fẹ́ sọ?
Mọ̀mí oyè ọlọ́wọ́ yẹn má bínú.
Ọjọ́ yẹn ó dín kan lẹ́nu.
Ṣé kò sí ṣú àtàmà lọ́wọ́ nílé ní kòrónà ẹ̀kan má gbélé lọ́jọ́ yẹn
À ń sọ̀rọ̀ wípé à ń sọ̀rọ̀ pé ló máa ṣe.
Alẹ́ ẹ̀rín lálẹ́ ìdìbà kájà máa rẹ́rìn lọ.
Kí lẹ gbé màmá ó yọ Ọlọ́run sókè fún? Kí lẹ gbé wọn sókè fún?
À ń sọ̀rọ̀ pé Sanṣítù ló máa ṣe case.
Olórí ẹbí ẹ̀
Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ wọlé dé, ó ní ẹ
Power tap.
sáàni lọkọ mi àbí bí lọ́ọ̀yà bí nǹkan kan, ẹ ó yẹ kán wé èèyàn tó máa fèsì Fálànà ni ẹ irú Sanṣítù yẹn. Ah, ah, gbogbo yẹn dẹ̀ ń wò yìí pé kí ni tá à ń sọ, kí ni tí arábìnrin yìí wà ń sọ. Ọ̀rọ̀ yẹn ṣàpọ̀, mi ò rántí mọ́ bí gbogbo yẹn ṣe bẹ̀rẹ̀ sí ní para nìyẹn. Bó ṣe jábọ́ náà, olóòrùn wojọ́ tán máa dúró dè mí, ẹ kógun pẹ́ pọ́gbọ̀n. Kò lè jẹba, èmi ò ní sí mi níjànà sọ́nà tí òjò tọ́, ọ̀nà òótọ́ ni máa wà.
Kí n pọ̀gbọ̀n, ẹ jẹ́ bá yín parí ẹ̀, màmá ó yọ Ọlọ́run. Kí n pógún kí n pọ̀gbọ̀n, èmi
Ṣé bó ṣe máa ń dá wàhálà kiri ilẹ̀ nìyẹn o. Bẹ́ẹ̀ ni, I don't want to see anything anymore.
Sandro kì í fa wàhálà bíbá.
But mo dúró de ijọ́ náà.
Èmi ò tí mọ̀ sóní wàhálà, mi ì tí mọ̀ Sandra sóní wàhálà.
Màmá ó yọ Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
Ṣẹ́rí tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, ṣé mọ́mì ti ṣàlàyé
Ṣé mi ni ṣé mi lẹ mọ̀ tó ní wàhálà?
No, mo ní mi ò mọ.
A máa rógò báyìí, mọ́mí oyè ọlọ́wọ́ lẹ tún gbọ́rọ̀ lọ báyìí.
Ẹ rọ́rọ̀ Èkìtì lẹ́nu, kí lẹ̀ ń sọ?
Ah, ok, Èkìtì ló fẹ́ fèsì platform wa lẹ́nu.
Ẹ fa Èkìtì nírù.
Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń sọ?
Ẹ bá power tap.
Ló fẹ́ lò mú mi ni. So Èkìtì náà máa lò fún mi àbí?
Ẹ bá power tap.
Kí lẹ̀ wí?
Ṣé Èkìtì náà fẹ́ lò fún mi àbí?
Àti ó dàbí pé nǹkan tó ń sọ nìyẹn o, nǹkan tí mọ̀mí Yétì àti mọ̀mí oyè ọlọ́run sọ nìyẹn o.
Èmi náà lọ túnra mú nìyẹn tó bá jẹ́ bẹ́ẹ̀ tó bá
Wọn náà làwọn fẹ́ mú yín náà sọ báyìí o.
Ó ti yá.
Ẹ̀yin lẹ tọ́ Èkìtì, ẹ̀yin lẹ tọ́ jẹ́ Èkìtì, ẹ̀ máa rí jẹ́ Ẹ ti ń rí jẹ́ Èkìtì báyìí.
Ẹ ṣé ẹ mọ̀ tí tẹ́kìtì wá ṣá ṣé ẹ ṣé ẹ má bínú mọ́.
Olórí ẹbí ọ ní kókó ṣù lọ́wọ́ wọlé o, ọ ní kókó ṣù lọ́wọ́ wọlé o.
Ṣé ẹ mọ̀ pé Mọdákẹ́kẹ́ lẹ fẹ́ bá pò ó?
Àwọn agbọ́n wà ń bẹ̀ fún yín àṣà.
Mo dákẹ́.
No, Mọdákẹ́kẹ́ nìkan wá, èèyàn mi lẹ máa lọ gbé wá Ìgbòho ìṣà.
Àdúró pa.
Ẹ mọ̀ pé mi ní Ìgbòho máa gbèjà.
Ọmọ yọ lọ́hùn bùrẹ́sì bùrẹ́sì wà bí ń sin olódò ọdẹ náà máa pè yín
Mọ́mí ó yọ lọ́hùn.
Ẹni tí mo sáré kó fún ẹni tí mo sáré kó fáǹtì Yétúndé ń sìn, ẹni bí n ṣe kó fáǹtì Yétúndé.
ẹ ṣáà mọ̀. Bùrẹ́sì máa pè yín lólódò ọdẹ.
Èmi náà kó fún yín padà.
Kódà tí Yétúndé
Olórí
Èkìtì ò ní gbà fún
dákẹ́ ni.
Mo kó fún yín padà.
yín.
Kódà tí Yétúndé dákẹ́ ni.
Èmi kẹ̀.
Kódà tí Yétúndé dákẹ́ ni.
Yétúndé bẹ̀rẹ̀ sí bẹ̀bẹ̀ ni.
Ó dákẹ́ ni.
Níbo lẹ ti ń kó? Kò jẹ́ bẹ́ẹ̀, ó ṣe wọ̀.
Èmi Èkìtì kété ọmọ wa. Èmi ọmọ wa fún ara mi.
Èkìtì parapọ̀ ẹ láàjagun, màá wá ka, màá wá owó ní kókó
Òun bèbí lákọ̀
Ẹ sínú nínú líìsì àwọn tó lọ sójú ogun lẹ̀ Yorùbá.
dà kó láàjagun.
Lákọ lákọ lèmi wà. Olórí ẹbí.
Àní màá wá kà á fún yín.
Ẹ kó wá, èmi náà ṣe
Ẹ sínú líìsì àwọn tó lọ sójú ogun láyé ọjọ́
Mo ṣe kíní lórí Yorùbá.
Ẹgbẹ́ wa mo gbé fún yín padà ní olórí ẹbí.
òun ẹ̀ Èkìtì ò lọ sójú ogun rí.
Olórí ẹbí, ẹgbẹ́ wa, èmi náà gbé fún yín padà ní confam.
Ẹnu nìkan lẹ ní.
Torí tiyín mò ń lọ ka ìwé Yorùbá yẹn padà.
Ẹ lọ kà ó torí ọ̀rọ̀ mi.
Mò ń bọ̀ àbá yín. Ó dìgbà náà.
Ẹ lọ kà á torí ọ̀rọ̀ mi.
Mọ́mí ó yọ lọ́hùn.
Mọ̀mí ó yọ lọ́hùn, ẹ má dá wọn lóhùn.
Mọ́mí ó yọ lọ́hùn, ẹ ṣé àná mà.
Wọn ò lè withstand àwọn Èkìtì, wọn ò lè withstand
Ẹ ṣé gan àná mà.
Ta nìyẹn? Kí ni mo ṣe?
God bless you mà.
Ta nìyẹn?
Ìyá ọ̀rọ̀ bọ̀ ni o lọ́dọ̀ ìyá ọ̀rọ̀ bọ̀.
Ẹ jọ ká. Àyọ̀rọ̀ bọ̀.
Tẹ́ ẹ ní kọ́ lọ wá mi wá lánàá.
Ẹ kọ́ra ajé.
Ẹ ṣé gan mà.
Ẹ máa ta pẹ̀lú ògo Ọlọ́run, ajé á máa wá.
Ẹ ṣé gan mà. Àwọn ọmọ yín náà rà lánàá mà. Ẹ ṣé gan mà.
Wá
Àmì
Ẹ ṣé.
ǹjẹ́ wọ́n ti dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún ẹ lówó?
Olódùmarè wọn ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà wa o. A máa ṣe eléyìí láṣeyè pẹ̀lú ògo Ọlọ́run. Tá à ń sọ ẹ jẹ́ àsọ òtítọ́.
Àmín, àmín mà.
Oníkálukú ní opinion tiẹ̀ náà.
Àmín mà.
A nítorí pé a fẹ́ ran èèyàn kan ká máa ṣe pàdípàdí, ká máa wá sọ pé má sọ má sọ. Ah, because àwa tá à ní má sọ yẹn á sọ tẹlòmíì.
Olórí ẹbí, ṣé fóònù yẹn ò já, ṣé kò fọ́?
Tọ́rọ̀ bá dẹ̀ délẹ̀, ká sọ tẹ̀ out.
Kò fọ́.
Ó ga o. Èmi olódòdè rèé o, ta nìyẹn?
Ọlọ́jọ́.
Amira olódòdè. Èmi rèé o.
Ẹ tún ti bẹ̀rẹ̀ olódo dẹ.
Ọmọ Lambansky.
Èèyàn kan ló kọ bó ṣe máa ń tọ́jà nìyẹn o, bó ṣe máa ń tọ́jà nìyẹn. Ẹ wo comment yín.
Ẹ̀yin nọ́mbà wọ́n ti mọ̀ wọ́n jọ tá a sọ yín ní ọmọ olódo dẹ bí báyìí, bóyá ẹnìyẹn wà lórí ibi wọ́n ti mọ̀ yín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìjọ tẹ ṣáná olódo wọlé.
Ẹ ṣé bàbá mi.
Ìjọ tẹ ṣáná olódo wọlé.
Olórí ẹbí, ẹ bá mi kí, ẹ bá ń kí mọ́mí ó yọ lọ́hùn.
Kí ló ṣe?
Wọ́n ní kọ́ lọ máa wá mi kiri lánàá lórí pláfọ́ọ̀mù The Music, wọ́n fẹ́ gbé contract fún mi.
Irọ́ ni.
The music ni.
Ara yín dẹ̀ láti gba contract yẹn. Ẹ bá mi kí wọn, wọ́n ṣe gan-an.
The music ni o àtàwọn tó wà lórí
Mo mọ̀ lóore o.
Irú contract wo lẹ̀yin ṣe?
platform.
Irú contract wo lẹ̀yin máa ń gbà tẹ́ ẹ̀ sọ fún mi náà?
Ṣe báṣọ tí mo ní mo ń ṣe fún yín lọ́gbọ́n bí tí mo ní mò ń ṣe fún yín, òun lọ́wọ́ á fẹ́ ṣe.
Alright.
No, mo wá sọ pé kán má kàn fi nọ́mbà wọn sórí kinní, kán má lọ ṣe bí wọ́n ṣe ṣe fún Bíntí àti àwọn èèyàn tó ń pèèyàn lẹ́yìn àwọn agbénipa.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ṣe advice mi lánàá náà nìyẹn, bẹ́ẹ̀ ni mà.
Ah, ajé a máa wá.
Alright.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé o, thank you. Ẹ jẹ́ kí n fẹ́
Olórí ẹbí, ẹ bá mi kí The Music o.
Ẹ̀gbọ́n mi Ọyọ́ lọ́hùn kí lẹ òkúta ẹsẹ̀ tún ti yọ síta o.
Ẹ bá mi kí The Music o.
Ó yẹ ẹ sọ, ẹ sọ.
Mo rí pé ẹ̀ mẹ́nu bà á. Ẹ ṣàfẹ́ wá gbèjè.
Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà?
Adédoyin Adédoyin ti gbé wa lọ kóòtù o. Bàbá Fálànà ti fẹ́ lulẹ̀.
Ẹ mọ̀ wípé ṣẹ́rí Mohbad tí à ń bá ṣe nǹkan wọ̀nyí, tí a bá lo ojú inú, a ti mọ̀ láti bẹ̀rẹ̀ pé ọmọ yìí kì í ṣe ọmọ lásán. Ìgbà tí ọ̀rọ̀ yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, tí mo kọ́kọ́ sọ ní platform kan tí mi tiẹ̀ tí wàá jọ ìpè kinní kan, tí mo ní àkàndá èèyàn ọ́ìlì, bẹ́ẹ̀ ni tí mo lákàndá èèyàn wípé ọmọdé yìí ò ṣọmọ, wọ́n jiyàn wọ́n fẹ́ ní orí platform yẹn. But thank God, ṣẹ́rí bọ̀bọ̀ yìí kì í ṣe ọmọ lásán. Gbogbo ẹni tó bá ṣe àìdá pẹ̀lú ẹ̀, ó máa tú ìdí wọn síta. Gbogbo ibi tí wọ́n bá ti ń ríre tẹ́lẹ̀, ó máa ẹ má jẹ́ ń ṣe pé wọ́n ti ní má ṣe pé mọ́.
Ìtẹ́ wí àrò àárọ̀ mọ́.
Wọ́n ti ní má ṣe pé mọ́.
Ìtẹ́ ẹ̀dẹ̀ sọ àrò àárọ̀ mọ́.
Ah, torí pé kí ni ọmọdé yìí ó ń jà fitafita, yálà wọ́n fẹ́ wọ́n kọ̀, yálà wọ́n gbé mú, wọ́n á sọ fún wọn pé ike ni mú. Ọmọdé yìí máa fi ojú wọn rí màbo. Gbogbo iṣẹ́ tí alábòsí ti ṣe tọrọ pé àwọn mú jẹ, iyẹ̀pẹ̀ tó ń dàbò, òkúta tó ń mọ́lé, ó máa bẹ̀rẹ̀ sí ní wú. Bó ṣe wú Mohbad dìde, bẹ́ẹ̀ ni gbogbo àṣírí wọn tó ti bò máa máa wú jáde. Torí pé kí ni, aláìda èèyàn ni wọ́n. Aláìda èèyàn ni wọ́n. Wọ́n dẹ̀ máa máa kó ẹ̀tẹ́ ni àti powder ìtìjú lọ́lọ́run máa máa kùn sí wọn lójú.
Please, everybody, let's power tap.
Torí wọ́n gbé wa rìnrìn.
Please, let's power tap. Everybody, let's power tap, please.
Wọ́n gbé wa rìnrìn, Wọn ò jẹ́ kí a tètè débi tí à ń lọ. Wọ́n fi dúdú pe funfun fún wa bí a ti ṣe máa ń sọ. Bàbá Fálànà, nǹkan tó bá wù yín òun ni kẹ́ ṣe. Ṣe rí Ọlọ́run náà ló mú VDM wá. Ara aṣọ àṣírí tọ́lọ́run fẹ́ tú lára wọn, òun ló gbé bọ̀bọ̀ yẹn wá. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú sí ìwòwò ni.
Afẹ́ni, please mute.
Afẹ́ni, mute now.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú wọn sí ìwòwò ni. Gbogbo ẹni tó bá fẹ́ pé kóun ṣiṣẹ́ ní ayé, kóun jèrè, kóun rí ìtúsílẹ̀, kí àwọn ọmọ òun tóun fi sáyé, tó wà láyé, tóun máa fi sí ayé, kó jèrè iṣẹ́, á ṣe déédéé, á ṣe dáadáa, kò ní wu irú ìwà tí àwọn pípù wọ̀nyí tó ń fi ojú wa rí, kò ní wúrú ẹ̀ níwà. Torí pé kí ni? Ọ̀pọ̀ orí oríṣiríṣi ní òsùn ní owó. Ẹni tí ò tiẹ̀ ná kọ́bọ̀ lásán, àìlèsùn àìlèwó yẹn nǹkan ló jẹ́, because it's part of their health. Téèyàn ò bá sun wákàtí tó yẹ kéèyàn sùn, ó máa ní nǹkan tó máa wọ̀n, ó máa wọ̀n lójú yàn, ó máa wọ̀n lára yàn, nǹkan kan máa miss ṣáá ni. So owó kọ́ ni gbogbo ẹ̀. Ṣùgbọ́n bàbá yẹn, ẹlẹ́yà wọn, àṣírí wọn ó máa máa tú lọ ni. Èmi ò wá mọ̀ ṣá o, torí mi ò kì í ṣe Ọlọ́run. Iṣẹ́ tí wọ́n máa ṣe tán máa ṣe láṣeyè, tán máa ṣe tójú òfin ní tiwọn, mi ò mọ̀ ọ́. Kọ́ má gbàgbé pọ́n náà lọ́mọ tó wà nírú ọ̀nà tó wà yìí. Ẹ má ṣì mí gbọ́ o, ẹ má ṣì mí gbọ́. Tí èèyàn bá gba iṣẹ́, tí iṣẹ́ bá jẹ mọ́ irọ́ pípa àbí nǹkan kan, gbogbo ẹ̀ bó ṣe ń ṣe, kọ́ máa ṣe lọ o. Ṣùgbọ́n ẹni tó bá rí wípé eléyìí ó ti bọ́ síbi tó ṣe kinní, ìbá ti dá kó tètè yọwọ́ wọn kúrò nínú ẹ̀. Ààyè tí ì rí nǹkan kan, gbogbo wọn máa fi ẹnu fẹ́ra. Mohbad ò ní jẹ́ kán gbádùn, wọn ò ní rójú. No matter òyìnbó tán lè gbọ́, no matter èèyàn tí wọ́n lè mọ̀, no matter ohun tí wọ́n lè fi ṣe agbára, kọ́ máa wẹ̀ nínú àgbo, kọ́ máa jí wípé Ọlọ́run ò ní san ẹ̀san yẹn fún wọn. Irọ́ náà pa. Ta ló mọ ibi tó gbé Timothy sí? Bóyá òun náà inú ilé kan náà lọ gbé sí tán ni wọ́n ń dá wa lẹ́jọ́ tẹ̀ ń yọ̀ tẹ̀ ń jó. Ṣùgbọ́n bó ti wù kó jẹ́.
Ẹbí ti jáde, mo ti sọ ọ̀rọ̀ tẹ́ sọ, mo ti ní nígbà tí Bobrisky ti ṣẹlẹ̀, mo ní à èmi kò fi má jẹ́ fọkàn sí Pàdédoyin wà lẹ́wọ̀n, má jẹ́ fọkàn sí Pàdédoyin.
You see?
Hello, ẹjọ́ máa ẹ̀ ó dọ̀ mà. Hello, hello.
Hello, Bọ̀dá Láti.
Yeah.
About 30 minutes ago, ìyá ọ̀rọ̀ bọ̀, ó block mi, ó first of all, ó mute mi, ó mute comment mi, ó ṣẹ̀ṣẹ̀ wá block mi nítorí yìí pé mo sọ wípé based on nǹkan tí onílé sọ, yìí pé tí wọ́n bá kọ́lé látara wọn. Mo wá sọ pé ṣé ó yẹ kéèyàn kọ́lé látara justice for Mohbad? Ìyá ọ̀rọ̀ bọ̀ dẹ̀ mute, ó block mi.
Kí lorúkọ yín?
Is that right?
Kí lorúkọ yín? Kí lorúkọ yín náà?
Aláyọ̀ ni mí.
Aláyọ̀mí nìkan náà.
Aláyọ̀ ni mí.
Ẹ má bínú.
Aláyọ̀ ni mí, bẹ́ẹ̀ ni sà.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. Ẹ mọ̀ pa ara ń kan everybody ní, ẹ má bínú. Màá unblock yín.
Ara ń kan everybody, ẹ ṣe sà.
Bẹ́ẹ̀ ni. Màá unblock yín.
Ní mistake ni màá bínú mọ́.
Ẹ má bọ̀ padà. Wọ́n ní mistake ni, aláyọ̀ mi.
Ẹ jẹ́ kí n sáré correct nǹkan kan bẹ̀ yẹn kó tó di pọ́rọ̀ yẹn tún máa lọ viral.
Ẹ má bínú. Ẹ má bínú.
I never said wípé èèyàn kọ́lé látara justice for Mohbad. Mo ní tí èèyàn bá kọ́lé lára mi, téèyàn bá kọ́lé lára yín, nǹkan ayọ̀ ni. So abeg, ẹ má twist ọ̀rọ̀ mi ò, torí Ọlọ́run mà. I never said wípé lára justice for Mohbad o. Thank you, ma. Let's move on. Let's keep our tapping, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé. Olúwa ṣeun.
Bóyá mo ń gbọ́ yín, mọ́mí ọyọ́ lọ́hùn.
Thank you, sir.
So nǹkan tí mo kàn fẹ́ sọ ni wípé ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ lọ, ẹlẹ́yìn náà ti sọ bẹ́ẹ̀ wípé wọn bóyá wọn ò fi sẹ́wọ̀n or something like that.
Ẹ òun náà mo sọ, mo ní èmi náà ń jọ títí Bobrisky ti bẹ̀rẹ̀, lèmi náà ti wò pé má jẹ́ ń fọkàn sí Pàdédoyin wà lẹ́wọ̀n, ayépò náà wà lápátímẹ́ǹtì, apartment B. Èmi náà ti fi zero mind mi, èmi náà ti zero mind mi pé ah, má jẹ́ ńlá, má jẹ́ kí n ní lọ́kàn Pàdédoyin wà ń kirikiri, possibility wà kó náà wà lápátímẹ́ǹtì.
Ṣẹ́rí ìlú yẹn. Bẹ́ẹ̀ ni, ṣẹ́rí ìlú yẹn ti wọ̀wọ́.
Thank you, Mr. Moses.
Lánàá mo surprise nígbà tí ṣé mọ́mí ìmọ́lẹ̀ ni tó sọ pé wọ́n ṣe inquest Lórí Adédoyin kẹ pé wọ́n gbé bá, ah, ah. Mo wá sọ̀wọ́ pé irú ìlú wo ni Nàìjíríà yìí? Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni pé kò sí inquest lórí ọ̀rọ̀ Adédoyin, á jẹ́ pé ìlú yẹn ti parí, ó ti tán. Bí ṣe lọ nìyẹn.
Kò sí inquest náà àṣẹ Inquest f'Adédoyin o, court straight away la lọ.
Tí lọ research. Mo ti gbé jáde nínú pépà lánàá, mo ti gbé sórí platform mi ẹsẹ̀kẹsẹ̀ lọ́wọ́ náà gbọ́ tí mo kà á jáde tí mo rí. So sometimes a kàn máa ń follow, a máa ṣe táwọn èèyàn bá ti sọ. Kí ló mú wa débẹ̀? N tó fà á ni wípé obìnrin tán play lórí program kan tó ń sọ wípé bàbá ni ò ṣe kinní kan, something like that, ó yẹ kó gbé straight lọ sí mo ní no.
Let's power tap, please. Let's power tap.
Mo dẹ̀ ká jáde pé ẹni tó bá kú irú ikú wọ̀nyẹn, wọ́n ní láti go through inquest, yálà pé wọ́n pa ni àbó l'accident àbí nǹkan kan nínú ilé, àbó ń ṣiṣẹ́ ní industry tó jẹ́ pé chemical or something ó fà á sí mú. Ó ní láti find out, wọ́n ní láti find out ikú tó pa á ní gbogbo àgbáyé. So I was surprised. Nǹkan tó jẹ́ kí n wá lọ nìyẹn. Mo dẹ̀ wá lọ, mo kà á. So ká má kàn máa ṣe follow follow. Ọlọ́run á dúró ti gbogbo wa. Ẹ ṣé, bàbá mi.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣé o, gbogbo lé.
Yes ma.
Thank you. God bless you.
Èmi gan.
Thank you. Bye bye.
Ah, ayin, ta ni mo gbé wọlé ń sìn náà? Ẹni ẹ tó ti bọ́ọ̀lẹ̀ ni.
Ẹ bá mi gbé mi bọ́ọ̀lẹ̀ kí náà.
All right ma.
Ẹ ṣé. Thank you. Thanks for the gift.
Owó ní kókó, ṣé ẹ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ó yá, ẹgbẹ́ mi
Ẹ ṣé àná o, God bless you o. Ẹ ṣé gan ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan.
Ọlọ́run ló ṣe mà. Yes ma.
Yọ
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap again. Wọ́n bóyá wọ́n flag ní kò tiẹ̀ yé wa, ó ń lọ, ó ń wá. Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap. All right, sir.
Nǹkan sọ̀rọ̀ rà
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Ní mo sì ní less than 15 minutes.
Mọ́mí Ọ̀ṣẹ́wà Búkì.
Ṣe rí ọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ sáré sọ̀kan bí àlàtí.
Ma.
Mo nídìí WhatsApp number yín, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ẹ ṣé kí n pè fún yín?
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré wá pen.
Afẹ́ni, ẹ mute now, Afẹ́ni.
Afẹ́ni, kí ló ṣe network ẹ látàárọ̀? Ẹ má jábọ́ lẹ bá ń gbé wọlé padà.
Olórí ẹbí Kọ̀ọ̀kan jẹ́ afẹ́niyẹn kàn pariwo látà.
Ó yá, ẹ pè fún mi, Dàlàtí.
+353.
+353.
87.
87.
647.
647.
6156.
6156, okay.
That's all. Now.
All right, owó ni kókó. Ọ̀yá, ẹ sọ̀rọ̀.
Ọ̀ brother láti ọ̀rọ̀ nípa Fálànà mo fẹ́ sọ. Ṣe rí tí Adédoyin bá padà wá sùn Fálànà pé ó gbé lọ sí court, ẹ ìyà tó fẹ́ jẹ ni because orí
Ọlọ́run já ríru ẹ̀jọ́, ẹ ṣàánú mi, ẹ má èrò lọ́bẹ̀. Èmi náà ò safe torí Adédoyin ti ní kémi náà má wá sí Nàìjíríà, ipò máa pa mí.
Bọ̀dá láti a máa já lọ́tọ̀ọ̀tọ̀ ni because orí Mohbad máa mú ó máa mú ó ló máa yẹn. Ìkà ni, ìkà ní Fálànà, kì í ṣèyàn ẹni bí ní Fálànà.
Fálànà ti fi tiẹ̀ kó bèmí báyìí ẹ́.
Bọ̀dá láti Ọlọ́run máa yọ yín because Ọlọ́run tó rí pé òótọ́ lẹ̀ ń jà fún, ó máa yọ yín. Ayé dẹ̀ máa jà fún yín. Ṣe understand báyẹn? Ilẹ̀ bàbá gbogbo wa ní Nàìjíríà. Nobody tó lè ní pé kẹ́ mọ́ wá Nàìjíríà. Orí Adédoyin fẹ́ ibi tó ti ń bọ̀ yẹn, Ọlọ́run máa tún ti padà síbẹ̀. Bóyá nípa kó máa sọ pé ní kẹ́ mọ́ wá Nàìjíríà, bóyá bẹ́ẹ̀ nípa ìlọ́lọ́ máa fi ní pé kó ló tún máa fi dá padà síbẹ̀. Ṣe understand báyẹn? Bọ̀ Fálànà yẹn, àwọn Adédoyin gan bóyá ó fẹ́ lọ opportunity tí Mohbad ní páwọn èèyàn ti ń kórìíra Fálànà because olórí ibú ni máa yẹn.
Èmi náà I thought as much.
Olórí ibú ni.
You are very correct.
Olórí ibú ni.
Correct.
Máa yẹn lè fẹ́ lo opportunity ẹ̀ pé àwọn èèyàn ti ń kórìíra ẹ̀. Gbogbo àwọn ìwà burúkú tó ti wù sẹ́yìn, àṣírí ẹ̀ ń padà wá ń tú nísìn. Á dẹ̀ pọ̀ bẹ́ẹ̀ tí Mohbad máa tó, ó máa tó àṣírí gbogbo wọn, gbogbo yín, gbogbo bí tẹ́ bá wò ó sá sí, kẹ́ ẹ sá wọnú olẹ̀, àṣírí yín máa tú, àṣírí yín ò ní bò. Wàhálà, àṣírí yín ò ní bò. Àní gbogbo ẹnikẹ́ni Tó ní pé kílùú ìmọ̀ lọ síwájú, ẹ ní lọ síwájú tọmọtọmọ. Bó ṣe máa jẹ́ fún gbogbo yín nìyẹn. Thank you, everyone.
Onílé.
Right, owó ní kókó, ẹ ṣé gan. Thank you so much.
Onílé.
Sandra, please hold on.
Ṣe rí ibi tí mò ẹ jọ̀ọ́ onílé, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ kan.
Sister Bola, Hold on, Sandra.
Ibi tí mò ń lọ, ibi, ẹ jọ̀ọ́, ibi tí mò ń lọ.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ onílé, màá sọ̀rọ̀ later. Ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ibi tí mò ń lọ lọ́jọ́ tí ọ̀rọ̀ tí mo wá sọ bí tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí Fálànà láàrin àwọn lọ́ọ̀yà ẹgbẹ́ kò níyì. Ibi tí mò ń sọ̀rọ̀ nìyẹn tí mo fi sọ̀rọ̀ pé à, ọkọ mi báyìí ló jẹ́, kò níyì. Ẹ máa rí wípé Very Dark Man àti lọ́ọ̀yà Very Dark Man, wọn ọ̀rọ̀ tó sọ kò ní ìtumọ̀ sí bọ̀bọ̀ yẹn, kò rí heart sí, because the man is lójú gbogbo èèyàn tó bá sọ̀rọ̀ lórí news pé ó ṣe gbá olóti níyì o, láàrin àwọn lọ́ọ̀yà ẹgbẹ́ kò níyì rárá. Àwọn ọmọ Nàìjíríà náà wò bí kò níyì, kò níyì rárá. Ibi tí mo sọ fún wọn lọ́jọ́ yẹn ni wípé tí àwọn lọ́ọ̀yà tí wọ́n jọ mọwọ́, tó jọ mọ bó ṣe jọ jẹ́ láàrin ara wọn, tó mọ weaking point ẹ̀, tó mọ bó ṣe máa mú case ọmọ yìí, wọ́n máa settle. In tí mo sọ péré nìyẹn, nítorí pé mo mọ̀ wípé kò níyì. In tí mo sọ the man is a very useless man, very very useless man. Tó bá jẹ́ pé bó ṣe wà yẹn, kò kí ń ṣèyàn kan tó lè ṣẹ̀rù bàyàn. Ibi tí mò ń lọ nìyẹn. But wọ́n kàn fi pé bóyá èèyàn fẹ́ máa sọ pé wọ́n fẹ́ introduce legal team mi nǹkan ṣe bí mò ń sọ nìyẹn. Àwọn tó mọ̀ dáadáa tí kórópọ̀ ẹ̀ wà lọ́wọ́ wọn, wọ́n máa fọ́ fún lórí case yìí. Ní tí mò ń try láti sọ nìyẹn. So mo wá ń try láti sọ wípé kò níyì. Tó bá tí wọ́n bá àwọn tó ṣe kinní ẹ̀ dáadáa, wọ́n máa solve case ọmọ yẹn pẹ̀lú ẹ̀. Ní tí mò ń sọ nìyẹn. Èmi ò ní mo introduce legal team mi bẹ́ẹ̀, kò níyì kankan. Àwa mọ̀ dáadáa. Ní tí mò ń gbìyànjú láti sọ nìyẹn. Mo dúró ná.
Right. Ẹ ṣé, Sister Sandra, thank you so much. Auntie Bola,
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú o.
Ṣé wàá mẹ́mà?
Mo wà bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́ sà, ẹ má bínú. Mummy Bọ́lá, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú. Mo kàn fẹ́ wá kí bọ̀dà láti pé wọ́n ṣe ẹ.
All right, Auntie Bola, ó yẹ sọ̀rọ̀.
Ẹ káàárọ̀, ẹ kúṣẹ́ o. A kú ìsinmi o, àbí ẹ káàsán, ẹ káàsán láwọ̀ wáì. Ẹ má bínú. Onílé, mummy ó yọ́ lọ́hùn, mummy Yétì, everybody, commenters, panelists, mo kí yín o. Ẹ jọ̀ọ́ o, ẹ jẹ́ kémi náà ṣe polówó ọjà mi o. Mo máa ń dáná o, mo máa ń ṣe àmàlà on spot. Kò síbi tí mi lè lọ, gbogbo bí tẹ bá invite mi sí l'Amẹ́ríkà, I can go anywhere to come and do àmàlà on spot for you o. Please yo, onílé, ẹ bá mi ẹ polówó ọjà tèmi náà o, ṣe ti gbọ́? Kí wọ́n patronize mi o.
Òun náà ni a ti gbé sáfẹ́fẹ́ bẹ́ẹ̀ yẹn, Àmàlà on spot.
Àmàlà on spot.
Ńbo ni ọ̀dọ́ tí yín báyìí, ńbo lẹ́wà?
Indianapolis.
Àmàlà on spot lẹ́wà.
Mo ní US ni mo wà.
Indianapolis, okay. So ẹ contact Sister Bola. Ẹ contact Sister Bola in case you have any occasion, meaning or large one for Amala on spot.
Àríkẹ́ Àmàlà Ozone. Ẹ follow mi o, handle mi wà ní Instagram.
Okay, ní Instagram kí lẹ pè é?
Àríkẹ́ Àmàlà Ozone. AAAZ.
All right, wọ́n ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. So you can check up on her, please, if you have any occasion you want to do And ẹ jẹ́ ká ran ara wa lọ́wọ́ by giving business to each other.
Ẹ jọ̀ọ́. Mo dẹ̀ máa ṣe yín dáadáa o.
Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ́ wà ní Amẹ́ríkà, tẹ́ wà ní everywhere, ẹ bá ti kọ́lé sí Nàìjíríà, ẹ gbéṣẹ́ fún àwọn ọmọ yín o. Bá ti kan tiles àbí interlock, ẹ jọ̀ọ́ o.
All right, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ mi Aláyọ̀ ni mí. Ẹ on mute mic yín báyìí. Yes, ma.
Ẹ káàárọ̀ onílé.
Let's keep power tapping, everybody. Thank you.
Ẹ káàárọ̀ everybody.
Ẹ káàárọ̀ mà, no ìrọ̀lẹ́ làwa wà níbí.
Ok, ẹ má bínú.
Yes, ma.
Sir, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, everything, ẹ má bínú. Bọ́dá Láti ni mo fẹ́ kí pé wọ́n ṣe yí pé mo pè wọ́n yí pé ìyá ọ̀rọ̀ bọ̀ mute mi, and that's very, very unfair for you to have muted me and block me. I have every right to say my opinion. Mi ò dẹ̀ lè máa wò kí wọ́n máa parọ́ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú bóyá tó bá dàbíi pé mò ń gbé yín padà sẹ́yìn. Mi ò dẹ̀ lè máa wò kéèyàn kan parọ́ mọ́ platform bọ̀dá Láti pé I think kí n wá sọ kinní yẹn lójú ẹni yẹn, and ó dẹ̀ deny right there on the spot. Everybody ṣe oríṣiríṣi tó ń wù wọ́n lórí platform yìí lánàá. Ìgbà tí mo rí pé ara mi ò gbà, mi ò dẹ̀ bínú sí anybody. Ṣó ti yé yín? Justice for Mohbad ni mo bá wá sórí Black App yìí náà, nítorí pé mo wá comment láàárọ̀ yìí. Mo comment based on nǹkan tí brother mi yìí sọ yìí pé so kọ́ máa fi justice for Mohbad kọ́lé. Ìyá ọ̀rọ̀bọ̀ mute mi, ó dẹ̀ block mi. Anyway, the reason why àmì ẹ̀mí wá bẹ́ anybody jà, tóòtọ́ bá korò létí ìyá ọ̀rọ̀bọ̀, ìyá ọ̀rọ̀bọ̀ nìyẹn. I don't have any issue with you. Unmute me, please.
All right, ma.
Bọ̀dá Láti ti unblock me, unmute me so that I can comment anything I like, as long as tí mi bá ti disrespect community guide.
Mummy Aláyọ̀ ni mí. Ẹ ní sùúrù mà, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ sí ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ah, mo mọ̀ yín dáadáa, mi tí ì gbọ́ voice yín báyìí rí, but mo mọ̀ yín pé ẹ wà lára àwọn gifters wa, ẹ dẹ̀ wà lára àwọn fans tó máa ń sábà support wa lórí bíbáyìí. Ẹ get. Ìkíní, ẹ má bínú, Ìyá Ọ̀rọ̀bọ̀ is not a person like that too. Ẹ get, ẹ má bínú. Ẹ get.
Yes, sir.
Ó lè ní bó ṣe dé, bó ṣe bá wọn náà lára. Ìyá Ọ̀rọ̀bọ̀, I know very well she is not like that. Ẹ get ma? But ìyẹn ìkíní.
Thank you, sir.
Èmi ni mo sọ̀rọ̀ wípé Bẹ́ẹ̀ni, èmi ni mo sọ̀rọ̀ wípé anybody lè kọ́lé látara anybody.
Èmi ni bàbá mi.
Mi ì sọ wípé kí anybody extort justice kó lọ fi kọ́lé. Ẹ get? Tí èèyàn bá kọ́lé látara mi, ìdùnnú mi ni. Téèyàn bá kọ́lé látara yín, mummy Aláyọ̀ ni mí, mo mọ̀ ìdùnnú yín ni. Ẹni tó lè fowó ra gift tó lè fún yàn, ó wish èèyàn náà ní rere ni. Ẹ get? But bó ṣe rí lára olúkálùkù ló fa gbogbo eléyìí.
Thank you, sir.
Ẹ get? Lágbára Ọlọ́run, ìjọba dẹ̀ ló kó wa síta bí ọmọ ọjọ́ 8.
Thank you, sir.
I know we are not enemy to each other. Ẹ get? God will kúkú respond and give us this justice on time. Kò easy, ó ń ká everybody lára ni, kò easy. Àwọn ló sọ wá di ká máa kanra mọ́ra wa báyìí. Ọlọ́run á dẹ̀ gbà wá lọ́wọ́ wọn. Ẹni tó bá wá fi owó, èèyàn kì í ra ajá kinní kan kó má gbowó òkúta. Ẹ get? Nǹkan tó lúkálùkù bá mọ̀ ṣe nínú justice yìí, kó máa ṣe nìṣó. Ẹ̀san wà níwájú fún un. Even ma, ọ̀rọ̀ yẹn tún yé mi débi wípé téèyàn bá ń ṣe aburú, táwa wá ń praise ẹ̀ pé rere ló ń ṣe, iṣẹ́ ọwọ́ ẹ̀ máa máa ṣépè fún. Ìyẹn dẹ̀ ló bá jù, ìyẹn ló bá jù. You can deceive us, you cannot deceive God, and you cannot deceive yourself. So even táwọn everybody accordingly. So lórí ìyẹn mà, you have right to your opinion like you said. Ẹ má bínú, she will definitely unmute you. Ó possible kan ti unmute yín gan bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú mà, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Yes, sir. Ẹ ṣé mo dúpẹ́, sir.
Yes, ma.
Thank you so so very much, sir. I really appreciate everybody, and I'm not taking everybody's comments, everything everyone is doing on justice for Mohbad.
Opinion. Thank you, ma. Mommy Yetunde Shawambe, ma.
I'm not taking it for granted, ma. I mean, sir, ẹ ṣé gan.
Okay, you are still talking. All right.
I so much appreciate. Bọ́dà Láti, ẹ jọ̀ọ́ sir, ẹ má bínú. Mi ò ń ṣe oníjọ̀gbọ̀n, but nínú justice for Mohbad yìí,
Mo mọ̀ pé ó ń ká everybody lára ni mí ní oníjọ̀gbọ̀n ní ẹ̀ ń ṣe oníjọ̀gbọ̀n, bóyá ká yín lára, bóyá ká yín lára, mo understand.
Olórí ẹbí sọ pé oníjàngbọ̀n
Ìtorí ẹ̀ ní irú mi ṣe wà, torí ẹ̀ làmì doctor. Mi ò fẹ́ kẹ́ ẹ wà depressed, mi ò dẹ̀ fẹ́ kó affect mental health yín, mi ò fẹ́ kó affect ẹ̀. Ẹ jẹ́ ká Mo mọ̀ pé wà worried.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Mo máa pè yín lẹ́yìn, mo máa pè yín lẹ́yìn. Ẹ ti ní ká correct yín, màá pè yín lẹ́yìn.
No problem.
Sister Debbie, thank you, ma, for all you do.
Everybody, ẹ ṣé
Mi ò kọjá ọ̀rọ̀.
Mọ́mí Aláyọ̀ mi.
Mo òkè wá nítorí mọ́mí aláyọ̀, mo bẹ̀bẹ̀ on behalf of ìyá ọ̀rọ̀ ọ̀bọ̀, ẹ má bínú mà wọ́n lọ.
Mọ́mí Aláyọ̀ mi. Ẹ Ẹ jẹ́ kí mọ́mí Aláyọ̀ mi, èmi mọ̀ pé èmi lè like jù nínú bí yìí.
Ah, èyí tó jẹ́ yí pé tó jẹ́ pé lọ gbọ́ yín fáwọn boys wa, mò ń gbọ́.
Wàláì tàláì. Mo ẹ̀ Ṣó tán, mo mọ̀ pé kó mi jẹ́ ni ẹ like mi, but ẹ ṣáà má bínú sí mi. Mi ìfẹ́ ká máa bínú síra wa ni mo ṣe ṣe nǹkan tẹ́ tí mo ṣe yẹn.
Ìyá mi, torí Ọlọ́run, mi ìbínú sí yín mà.
Mi ìfẹ́ kọ́ rí nǹkan tẹ́ ń kọ ni mi ò mo ti ní màá unmute yín later.
Okay, kò sí problem.
Ìyá mi lẹ jẹ́ náà.
Ah, no, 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 no.
Ẹ ti mọ olórí ẹbí la jẹ́.
Ah, ọmọ ọmọ yín Ọmọ yín ni mo jẹ́.
Olórí ẹbí ni gbogbo wa jọ a gbọ́dọ̀ bínú.
Thank you ma.
Tá a bá bínú, ká parí ẹ̀ ń bí ni ká má gbé bínú wa lọ bòmíì.
Thank you ma. Thank you ma.
Mo like yín, I love you so much ma.
Thank you ma. Thank you ma.
Ẹ má bínú ma.
Love you more, sis. Thank you so much ma.
Ẹ rí bẹ́ẹ̀ mi ṣe ẹ rí ẹ yóò rí bẹ́ẹ̀ mi ṣe bá àwọn ará Èkìtì Johnson ni.
Bẹ́ẹ̀ ni nà, òun náà, èmi náà ti kọ́ kinní yẹn lára yín, olórí ẹbí.
Ó yẹ kẹ́ ẹ bẹ̀ mọ́mí Yétì o, ó yẹ kẹ́ ẹ bẹ̀ mọ́mí Yétúndé o. On a more serious note, ó dùn èmi náà.
A ti settle ẹ̀, a ti settle ẹ̀.
Ó dùn èmi náà.
Àti kó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ yanjú títí ẹ bẹ̀rẹ̀.
Mọ́mí, ẹ má bínú. Ìgbà yẹn lẹ̀ sí ń bí, a ti settle ẹ̀.
Olórí ẹbí Olórí ẹbí ò tí bẹ̀ mí.
Ìgbà ìgbà yẹn lẹ mute mi.
Olórí ẹbí ò tí bẹ̀ mí, so aláyọ̀ ni mí, all right. Olórí ẹbí ò tí bẹ̀ mí.
Olórí ẹbí, ó yẹ kọrin fáǹtì
Tẹ́ ẹ bá
Mi ò bẹ̀ yín, mi ò
Yétúndé.
tẹ́ ẹ
bẹ̀ yín.
Ẹ kọrin fáǹtì Yétúndé.
bá bẹ̀ wọ́n, màá lọ fà yín, màá lọ
Ìyá ọ̀rọ̀ ìyá ìyá
Ẹ kọrin fáǹtì Yétúndé.
fà yín, màá lọ fà yín nírùngbọ̀n níbi tó
ìyá ọ̀rọ̀
Ẹdó náà mi ò ṣe ẹdó ẹ̀bẹ̀ wo ni kí n bẹ àti Yétúndé?
tí wọ́n ti máa gbà mí láàyè.
Kí ni mo ṣe fún wọn? Màá bẹ̀bẹ̀ tẹ́ bá sọ nǹkan tí mo ṣe.
Okay, thank you so much, sir.
Ẹ
Wọ́n ṣàlàyé because mo wà ní
Ẹ kọ kọrin fún wọn ni, ẹ kọrin fún wọn.
No, ẹ hold on, ìyá ọ̀rọ̀ bọ̀.
Ẹ ṣáà jẹ́ kán sọ ẹṣẹ ah mi ì ṣe máa bẹ̀bẹ̀ tí mi ní mọ nǹkan tí mo ṣe.
Ẹ hold on. Ẹ má bínú sir, ẹ má bínú mà.
Ó yá, mo ń gbọ́.
Lánàá, in fact, kò ń ṣe yí pé mọ́mì sọ̀rọ̀ on a particular person. Ẹ mọ̀, and I'm not talking about this guy in question right now. Àwa àwọn ará Naija wa, wọ́n bàjẹ́.
Ah, kí ló já àyà ọ̀rọ̀ bọ̀? Mò ń gbọ́ yín o.
Ẹ mọ̀, àwọn ará Naija wa, wọ́n bàjẹ́. Tó bá ti rí opportunity ẹyọ kan báyìí, wọ́n máa misuse opportunity yẹn. Ṣó ti yé yín? Nǹkan tó fi mú mọ́mì sọ̀rọ̀ lánàá nìyẹn yìí pé ẹlòmíì ò tí ì kọ́lé, but wọ́n exploit àwọn èèyàn. That's not nice. Ó dàbí pé kinní yẹn ló wá bí big mummy wa, mummy Lighton, ló wá bí wọn nínú. Mummy Yetunde is not talking in particular to Mommy Lighton or anybody. She is just speaking in general. In general. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sir.
Ẹ pa tap, ẹ pa tap, ẹ fún mi gift o, ó yẹ fún mi gift o.
She's not
Ah, láyọ̀ mi dà.
she's she's not she's not referring to someone, honestly.
Ó yá, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀.
In fact, bọ̀dá Láti, tẹ́ bá gbọ́ oríṣiríṣi lánàá yẹn, apart from ibi báyìí, you will be wowed. I mean it. I'm serious.
I will more than wow wow wow. I will more than wow wow wow.
Ẹ wò, mi ń lọ sórí platform Sunday so ẹ jọ.
Ó yá, àti Yétúndé, wọ́n ní kí n bẹ̀, mi ò ṣẹ̀yìn o, bẹ́ẹ̀ má bínú, mi ò ṣẹ̀yìn because you are my sister. Bá a ṣe mọ́ra wa lórí platform yìí, bí ilẹ̀ ṣe máa ń ṣe pẹ̀lú yín ló jẹ́ kí n sọ pé ah, bọ́ọ̀ sẹ́ẹ̀dẹ̀ sí mi, mo ní ah, no, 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 mi ò fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ náà because mo mọ̀ pé àǹtí Yétúndé oníbínú oníbínú fùfù ni wọ́n. Mo mọ̀ wọ́n dáadáa, bí n ṣe bá wọn gbé yẹn, mo mọ̀ wọ́n. Àṣẹ ń bára wa ṣe lórí platform yìí, àwọn náà dẹ̀ mọ̀ wọn ò ṣe mọ̀ mi. Kì í ṣe pé justice for Mohbad náà fi mọ̀ mi. Mo kó some of àwọn fans mi wá láti Facebook, mi ì sí lórí Facebook báyìí.
Owó ní kókó, let me quickly borrow your spot. Owó ní kókó, please. Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ó ti yẹ yín sìn. So ìyẹn bẹ́ẹ̀, tọ́ba mi ò ṣẹ̀yìn o, bẹ̀ wọ́n ní kí n bẹ̀ yín. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ àwọn abiyamọ ayé o. Ẹ jọ̀ọ́ o, ẹ má yẹ kíyàn mi kíyàn mi ní kókó o.
Mo ti gbọ́. Mo ti gbọ́. Iyán yóò ní ní kókó lágbára Ọlọ́run.
Ẹ má yẹ kẹ́bà mi tẹ̀ o, kẹ́bà mi rọ̀ o.
Ẹ̀bá yóò ní rọ̀ lágbára Ọlọ́run.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, brother Lati, kí n tó bọ́lẹ̀, ẹ jọ̀ọ́, mo rántí nǹkan kan ni.
Ẹ ṣé. Mo ti gbọ́, mo ti gbẹ́bẹ̀ yín, èmi náà bẹ̀ yín, ẹ̀yin náà ẹ má bínú. So ẹ má bínú. Gbogbo wa la máa jìyà.
A máa máa bára wa jà, a máa máa bára wa jà, understanding la máa máa fi bára wa jà.
A máa Adé ti settle. So kò sígbà táwọn máa bára wa jà, adé ti settle ẹ̀. Kò sẹ́ni tó máa rí
Because ojú ogun la wà, ojú ogun la wà, nǹkan tó ṣe ń
Wọ́n ní Sam Larry ti settle ẹ̀.
Ojú ogun ni, bẹ́ẹ̀ ni.
gbóná káàkiri yẹn, ojú ogun everybody wà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àti pé Sam Larry ti settle ẹ̀.
Aláyọ̀ ni mí. Ó ṣe gan ni o, I really appreciate you.
Sam Larry wo ló settle àbórí Sam Larry Mọ́mí oyè Ọlọ́run kí lẹ wí mọ́mí?
Thank you, ma, my mommy. God bless you, ma. God bless you, ma.
Okay, ẹ ṣé.
God bless everyone, ma.
Èmi náà o.
Aláyọ̀ mi ẹ má bínú, ẹ má bínú sáwọn panelist mi.
Àǹtí Debbie, ẹ ṣé mà.
Daddy, no, sir. Thank you, sir.
Ẹ má bínú.
God bless the panelists.
Yes, sir.
You are you are our
Love you, sir.
God bless the commenters.
supporter on this platform, on this justice for Mohbad. You are one in a million.
You are you are more than Wow.
It is God, sir. It is God, sir. It is God.
Alright.
Gbogbo nǹkan tí gbogbo wa bá ṣe, Ọlọ́run ni.
Ẹ má jẹ́ kó wà ẹ má máa gbé sọ́kàn, ó ti affect, ó ń affect emotional wa, ẹ má yẹ kó affect health kíní wa.
Organs wa.
Thank you, sir. Thank you, sir.
Ìyá Rọ̀bọ̀, you are suspended for 2 weeks on this platform.
Mo support
Kí ló dé?
Amen.
motion yín.
Mo rò pé ẹ fẹ́ sọ pé 2 years. Mo fẹ́ ní kí ló dé, Sister Debbie.
No. No.
Ẹ má bínú, ẹ má jẹ́ à suspend ìyá ọ̀rọ̀bọ̀. Ìyá ọ̀rọ̀bọ̀, ìyá ọ̀rọ̀bọ̀ náà ń ṣe bẹ́ẹ̀. Ẹ má bínú mà.
Brother Lati.
Má.
Ìyá Oyọ́lọ́run, ẹ fẹ́ sọ̀rọ̀ mà.
Mo fẹ́ sọ̀rọ̀, ẹ ṣe. Ṣe rí nǹkan kan ń ṣẹlẹ̀, ohun tí èmi náà fi lè dá yín lẹ́bi ni wípé ṣe rí fídíò tẹ gbọ́ yẹn, ó gùn rẹpẹtẹ jù bẹ́ẹ̀ lọ ibi tán ti bẹ̀rẹ̀ kí ọ̀rọ̀ tó dé ibi tó dé yẹn.
Tí n bá ní kí ẹ mọ ọkọ tí mo lè stop ẹ, tí n bá ní kí n máa play ẹ, ó máa máa dá wàhálà lẹ̀ gan.
Ó ti yé mi. Wọ́n ti wá sí ọ̀dọ̀ ibì kan náà láàárọ̀ yìí tó ń sọ pé mo sọ ọ̀rọ̀ kan, mo dẹ̀ ní kán play ẹ̀, bóyá wọ́n lè bá mi play ẹ̀ pé mo sọ nǹkan kan níbẹ̀, wípé mo sọ̀rọ̀ ilé pé èèyàn kan kò kọ́lé àbí or something like that.
Lọ́dọ̀ wa bí báyìí.
Wọ́n ṣe dé báyìí gbogbo àwọn, no.
Yẹn lọ́dọ̀ wa bí lọ́ ti sọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe rọ́dé báyìí, gbogbo àwọn èèyàn rọ́dé ni wípé èmi lọ́wọ́ wá bá kinní kankan kan, mo sọ pé wọ́n kọ́lé, àwọn kan kọ́lé lé or something like that. Ah ah, mo ní ẹ play ẹ̀.
Ok, ẹ̀yin náà rò bí ẹ sọ̀rọ̀ yẹn.
Mo ní kán play ẹ̀, wọn ò dẹ̀ jẹ́ kán play ẹ̀. Mo ní kán play ẹ̀, wọ́n náà wọ́n ti ṣe kinní kan, àwọn ti ready tẹ́lẹ̀tẹ́lẹ̀ or something like that.
ẹ jẹ́ kó yé wa. Mọ́mì, Ẹ jẹ́ kó yé wa dáadáa, kò tí ì yé wa. Ṣé ẹ̀yin ni wọ́n rò pé ẹ sọ̀rọ̀ yẹn àbí wọ́n lẹ́yìn náà tún sọ̀rọ̀?
Èmi ò mọ̀ bóyá wọ́n rò pé bóyá tèmi voice note tèmi wà láyé ọ̀tọ̀, mi ò lè sọ.
Ok.
Bóyá ìyẹn wà tán yìí play ẹ̀.
Àti come across ìtọ̀dọ̀ tiyín.
Bọ̀dá Láti, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ẹ. Mọ́mí ó yọ́ lọ́run, ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká move on.
Ọmọ oyè Ọlọ́run, ẹ gbàgbé ẹ̀. Tẹ́ bá ti rí nǹkan téèyàn bá rí kò ń bíyàn nú. Ó ti get.
Ẹ ṣé bàbá mi. Mo dúpẹ́ o.
Nǹkan téèyàn bá rí ìgbọ́ ìmọ̀ yìí máa ń sọ fún àwọn fásitì mi kọ́ mọ́ máa sọ fún mi pé wọ́n bú mi níbì kan.
All right. Èmi náà fẹ́ gbọ́. Ẹ má gbé nǹkan tó ti ń bú mi or something like that wá bá mi. Mi ò fẹ́ gbọ́. Wọ́n bá sọ lójú mi, mi ì lè ní kó má sọ̀rọ̀ mi nà mi ò sọ tèmi ní.
Mọ́mí oyè Ọlọ́run, téèyàn bá mọ style yẹn lò, ìyẹn ló ṣe jẹ́ kí n ṣì wà constantly lórí justice for Mohbad.
Wàláì.
Tó bá yẹ pé bọ́ yẹn ń bú mi.
Gbọ́n ìbànújẹ́ nìkan ló máa pò kọ́ wà náà, kéèyàn dẹ̀ máa fẹ́ bá wọn gbé mu. No.
Ẹ ti get.
No. No.
Ìyẹn mo ṣe máa ń sọ fún wọn pé kọ́ má sọ pé wọ́n bú mi níbì kan.
Ẹ ṣé.
Ẹ ṣé gan mà.
Kí nǹkan, all right, ẹ ṣé o, thank you. Onílé.
Ẹ ṣé gan.
God bless. Yeah, bye.
Onílé.
Yes, ma.
Afẹ́ni.
Yes, sir.
Ee, afẹ́ni, ẹ jẹ́ àyànjú afẹ́ni yìí o. Afẹ́ni, ó yẹ sọ̀rọ̀, network tó ń gbé bọ́lẹ̀.
Please, let's power tap, everybody. Let's power tap. Afeni, you can talk.
Ọ, ẹni tí network ò tún dáa.
Àǹtí Debbie, ẹ ṣé o, ẹ ṣé gan o.
Wọ́n ṣe ẹ ṣe tán block, I mean tán suspend yìí, wọ́n tún dúpẹ́ yẹn. Kí ló ṣe?
Mọ̀mí Yetunde, ṣe fẹ́ fún wa ní random speech.
Bọ̀dá Láti, ẹ jọ ṣé ṣé Adédoyin ṣé ẹ jọ ṣé
Mo ti sọ̀rọ̀, ẹ ṣé o, everybody. Ẹ ṣé o, tẹ́ bá wa yanjú ọ̀rọ̀, ẹ ṣé o, tí máa dá o.
Okay, ma. Àmì mà.
Bọ̀dá Láti, ẹ jọ ṣé Adédoyin, ṣé kí ni nǹkan tádédoyin tí ń wá?
Okay, ma.
Mo rò pé wọ́n ní kán lọ yẹgi fún ni, ṣé wọn ò tí ì pa ni?
Ẹ̀rù kú ń pa, ẹ̀rù kú ń bà òun tó dẹ̀ ti pa ẹ̀hún.
Ṣó ń ṣe eré ni?
Tó ti pa.
Báwo lẹrú kó ṣe máa bá?
Kò fẹ́ kú o, ẹgbàá wa.
Kí ló dé tẹ̀rí kú ń bá?
Kò fẹ́ kú o.
Ó lọ appeal ni, ó lọ sí court of appeal.
Kó máa pì, kó lọ kú straight, kó lọ kú.
Adédoyin apààyàn.
Kòkòtùà ọmọ àwẹ̀tòlú àwọn sùn níbi tán.
Fún Àǹtí Debbie sọ̀rọ̀ ni.
Ẹ̀ ń gbọ́.
Àǹtí Deborah, a kú ọ̀rọ̀ èèyàn. Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní ṣin ẹsẹ̀ gbé o. Ọlọ́run á ṣalábò lérí yín àtọkọ yín àti ọmọ yín. Ṣe rí gbogbo bẹ́ẹ̀ ṣe máa ń fi gbogbo ara jà fún ẹni tẹ́ ẹ̀ mọ̀ rí, tẹ́ ẹ̀ rí rí. Ọlọ́run ló máa gba ìjà títí yín náà jà láṣẹ Ọlọ́run ọba. Gbogbo àwọn tí wọ́n sọ pé àwọn máa gbé ìgbésẹ̀ burúkú lérí yín, gbogbo ègún tó wà nínú Báíbù á jẹ́ titi wọn tọmọtọmọ. Wàláì wọn ṣe rí Báíbù tẹ́ ń kà yìí, àwọn ẹlòmíín máa ń wò ó pé bóyá ẹ kò ń kà á lásán. Wọn ṣe rí, èmi ṣe gbà nísìnyí pé ah, nǹkan ń bẹ. Bàbá Fálànà, bàbá Fálànà, àfìgbà tẹ́tẹ́, àfìgbà tẹ́tẹ́.
Ó ti kó bá mi, ẹgbàá mi o.
Torí ní ìsìn báyìí.
Bàbá Fálànà ti kó bá mi o. Bàbá Fálànà ti kó bá mi o. Ẹ bàbá Fálànà ti kó bá mi báyìí. Ta ló ní kẹ́ ẹ lọ gbẹ́jọ́ Mohbad? Ta ló ní kẹ́ ẹ lọ gba case Mohbad? Ẹ ti ń gba case lájọjọ́ yẹn ń gbà yìí, ẹ wá gba case, ẹ tẹ́.
Ṣé kò yẹ kára fún yín àṣàgbàlagbà? Kò yẹ kẹ́ ẹ fura? Ẹ dẹ̀ fi ba case, ẹ ti fi tiyín ba case tá a ti rò pa win, ẹ ti fi titi tọ̀dọ̀ tiyín ba case yẹn jẹ́ báyìí. Ẹ mọ̀ pé ẹ ti kó bá mi. Ṣé ẹ mọ̀ pé ẹ kó bá mi ni? Mo ti gbọ́ o, mò ń gbọ́, Àríkẹ́.
Ṣe rí pé bàbá wòlíì kan jáde níjọ́ kan pé ó ní ìṣẹ̀dá ọmọ yẹn tó ti dìde ọ̀, ẹ̀yìn tẹ ó ní ẹ̀ bá ó ní wọn ò bá jẹ́wọ́. Wọ́n rò bóyá àwọn èèyàn tí wọ́n jáde wọ́n sọ pé wọ́n ríran yẹn, bóyá wọ́n ń rò bóyá wọ́n ń parọ́ ni. Ṣe rí tí bàbá Fálànà ló sì ń lọ lọ́wọ́lọ́wọ́. Sanwó-Olú gan ó sì máa ó máa bá Mohbad máa bá pò ó délẹ̀ ni. Ṣe rí gbogbo àwọn tí wọ́n ń da Nàìjíríà rú yẹn, ó ti sọ fún yín, ó ní tó ní ti tòun lè máa fi ṣàṣemọ. Ẹ rò bóyá irọ́ ni. Ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀ pa ọmọ yẹn lóòótọ́. Ẹ wá ní kí ègún yẹn kó má ṣe mọ́ yín lára. Ó máa ṣe ẹ̀, ó máa ṣe. Sórí Wùmí, wo máa tẹ́ ni ìwọ ọmọ òṣì. Sórí bàbá Fálànà tó gbára lé, àwọn fẹ́ jábọ̀ yìí o. Ṣé bàbá Fálànà á wá fọwọ́ lọ́rọ́ kó òun jábọ́ kó máa jẹ́ mú káàkiri? Ó ti ya wèrè.
Kí ló ń ṣe òyìnbó ẹni?
Ẹ wá mọ nǹkan tó wá dùn mí jù ńgbà tẹ́ ti wá kàbùkù, ẹ wá lọ send tẹ́ mọ̀.
Àǹtí Búkì, ẹ Mute o, Àǹtí Búkì, ẹ mute.
Ẹ bá ẹ mute wọn tó bá ṣe mute. Ẹ wá lè yẹ̀yìn wá ń kọ lẹ́tà sáwọn tẹ́ ẹ lọ bà case wọn jẹ́. Ńbo nílé kíní ẹ wà? Ńbo ní gbadé wà? Gbadé, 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 gbadé. Ẹ̀yin wá ń kọ lẹ́tà pẹ́pẹ́sẹ́ o wípé ẹ hello, good morning o, Baba Falana SAN just call me, say that appeal court between Adedoyin and sorry, Adegoke Timothy and Adedoyin Ramon, ó ti bẹ́yìn yọ o, pé ọ̀rọ̀ yẹn ti bẹ́yìn yọ o. Murder case will be sit on Tuesday 29, ọ̀túnla. Ha. Bàbá Fálànà, ẹ ti kó bá mi. Bàbá Fálànà, ẹ ti kó bá mi. Ah, kóòtù ẹ tí Wùnmí tẹ́ ń bá káàkiri tí gbèrè Very Dark Man tó bá yín, ẹ wá mọ̀ pé ṣé emergency náà fún wa ń kóòtù ẹ, kóòtù lọ́tún lẹ́sẹ̀ wa ń sọ lónìí. Ẹ wá ń sáré pé àwọn ọlọ́rọ̀ lónìí. Just called me, just kì í pé bóyá láti last week. Níbo lẹ wà? Tá a bá fi lè lose ẹjọ́ yẹn, bàbá, bàbá, tá a bá fi lè lose ẹjọ́ yẹn, tí ọ̀rọ̀ ìbá bẹ́yìn yọ
Wọ́n ti ní wọn ò win ní case rí.
Tá a bá fi lè ẹ, mo ti sọ fún yín, kò wọ́n win ní case tá a tó rò pọ̀ win ní case ló tún fẹ́ bẹ́yìn yọ yìí.
Tó bá gbé yín.
Ó ti dá wọn lálẹ́.
Nasu ẹgbẹ́.
Lawyer wey no sabi im SAN wey no sabi im job na sọ ẹgbẹ́ yé o, na sọ ẹgbẹ́. Ẹ̀yìn adájọ́ wey no sabi im job na pákó o, na pákó. SAN wey no sabi im job tó jọ tó yẹ pé wọ́n ti ní kó lọ yẹgi fún yàn, wọ́n tún ẹni tó ní kó lọ yẹgi tó wá appeal, na pákó o, na pákó. SAN SAN na sọ ẹgbẹ́ yé o, na sọ ẹgbẹ́ o. Kí ló rin na sọ ẹgbẹ́ yẹn náà? Màá gbọ́ sọ ẹgbẹ́.
Dálàtí, èmi ni mo lọ gbé fáwọn ọmọ ẹ̀dọ́ yẹn, mo ní ká lọ gbọ́ orin Fẹlá yẹn, bọ́n ṣe dá síta tàtàtà náà nìyẹn o.
Let's power tap, everybody. Let's power tap, please. Everybody, let's power tap. Let's keep tapping. Let's keep tapping.
Ṣe lọ́ọ̀yà bàbá, bàbá lulẹ̀, ó ṣe lọ́ọ̀yà ọmọ, ọmọ lulẹ̀.
Falana, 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 sọ ẹgbẹ́, sọ ẹgbẹ́, sọ ẹgbẹ́. Falana, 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 sọ ẹgbẹ́, sọ ẹgbẹ́, sọ ẹgbẹ́. Falana, Falana na pákó, na pákó. Lọ́yà wey no sabi im job na sọ ẹgbẹ́ yé. Falana, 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 Falana na sọ ẹgbẹ́, sọ ẹgbẹ́ yé o, na sọ ẹgbẹ́ o, na pákó, na pákó, na sọ ẹgbẹ́ yé yé yé, na sọ ẹgbẹ́ o, na pákó, na pákó. Kí lẹ rí sọ sọ́rọ̀ àwọn aráàlú yín tó ń lulẹ̀ yìí? Ìkànnà bírọ́dà yín ní Ìjẹ̀ṣà yín àbí ibo rẹ̀ Ìjẹ̀ Ṣé Jẹ̀ṣà ni Ìjẹ̀ṣà kọ́? Ṣé Jẹ̀ṣà ni Èkìtì yín? Ìkọ́nú Èkìtì, brọ́dà yín Èkìtì kan ló tún fẹ́ lulẹ̀ inú ẹjọ́ yìí. Ẹ ògo yín lẹ́kìtì, àwọn ògo yín lẹ́kìtì àti Yétúndé, ẹ sọ sí yẹn àbí?
Ògo jẹ́ lọ́wọ́ client, jẹ́ lọ́wọ́ opponent.
Ò jẹ́ ńlé orò, jẹ́ ńlé egúngún, kòkòrò sẹ́nu mi gbé nǹkan tòkò gbé nǹkan mi sẹ́nu wúyẹ́.
Olórí ẹbí, ẹ mọ̀ bóyá game tó tún play nu eléyìí náà lélẹ̀, ẹ mọ̀ bóyá game yẹn náà lọ tún ti fẹ́ play nu eléyìí báyìí.
Wàláì, àṣírí wọn máa tú. Ṣé spirit yẹn náà, ṣe rí spirit Mohbad àti spirit
Ṣé mọ̀ pé jẹ́jẹ́, ṣé mọ̀ pé jẹ́jẹ́ ni mummy Yétúndé dúró ń sẹ̀yìn lẹ́ ló ń wájà wọn o.
Ṣe rí àwọn tí wọ́n bá pa ní fọnáfọṣù yẹn, ké ṣe àwọn méjèèjì ni wọ́n kọ́kọ́ máa pa ní Nàìjíríà ní fọnáfọṣù náà. Wọ́n ti pa èèyàn ní cold blood dáadáa. Ẹ rí i pé táwọn méjì yìí, icon ni wọ́n, they are icon ni wọ́n. Wọ́n break record, wọ́n dẹ̀ wọ́n wáyé, wọ́n rí ẹlẹ́ ayé yẹn ṣe àwọn ọmọ ológo yẹn. Orúkọ wọn ò parẹ́.
Àwọn tó ń wá jíjẹ múmu fún ẹbí ni nà.
Kí lẹ wí?
Àwọn tó ń wá jíjẹ múmu fẹ́ bí wọn ni wọn.
Fẹ́ bí yẹ So ẹ̀jẹ̀ wọn yẹn ó ké fún ẹ̀san bí ẹ̀jẹ̀ Mohbad náà ṣe ń ké fún ẹ̀san, because kìí ṣe àwọn méjì yẹn náà máa kọ́kọ́ pa nípa fọnáfọná, náà máa kọ́ pa lótẹ́ẹ̀lì àbí náà máa pa homicide, but ẹ̀jẹ̀ wọn yẹn ó ń ké fún ẹ̀san.
Àwọn méjèèjì yẹn. Ó
Tí wọ́n bá gbẹ̀san, wọn ò ní sinmi. Ẹ rí i pé spirit Adégòkè yẹn, nígbà tó gba justice tán, tó bá yé Adédoyin jẹ́ tán, ṣe rí i pé spirit ẹ̀ cool now. Ẹ tún máa wo, ó tún ti bẹ̀rẹ̀ nìyẹn o. Spirit yẹn máa tún gbéra o. Ẹ rí i pé gbogbo Facebook láti òní lọ, ẹ̀yẹn lọ wo Facebook, ẹ rí i pé spirit yẹn máa tún pick up, spirit yẹn máa tún pick up ṣáá ni. Ẹ rí bí gbogbo ẹ̀ ṣe máa dàrú.
Mo ní kó má jẹ́ pé spirit Adédoyin àti ti Mohbad fẹ́ jà papọ̀ báyìí o. Ṣé mo pé Mohbad sọ, ó ní ìwọ àtàwọn tó ń kọ́ ẹ, ṣe mọ̀, ó mọ̀ jẹ́ pé bóyá spirit Adédoyin àti ti Mohbad wọ́n fẹ́ fìyà jẹ bàbá ẹ ni o, torí kíní ti kọ́ lórí lọ́ọ̀yàwó iná tàbí ìjọba náà sùn ẹgbẹ́.